Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó fi ń record gbogbo calls tí bàbá bá pe ìyá Mohbad fún lórí wípé ṣé kò ń ṣe pé poison ni wọ́n fún Mohbad jẹ. Ó lóun ní record ẹ̀ lọ́wọ́, ó wà ní interview tó sọ wọn àṣọ. And again dẹ̀rí lórí ti bàbá Mohbad, bàbá Mohbad ò ní good PR. Ó jẹ́ kó ní good PR, ẹni tó wà buoyant like bí Yomi mi ní kọ́ ló Yomi o, èèyàn tó rí bẹ́ẹ̀, tó wà outspoken, tó dẹ̀ ní fact lọ́wọ́, tó mọ̀ nípa case, láti lè máa debunk many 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 things, many many things tí lady yìí tó claim ní gbogbo àná. Nígbà tó bí lọ́rọ̀ marriage, ó ní traditional wedding làwọn ṣe and it's legal binding. Níbo nìyẹn? Ibo lẹ ti ṣe? Òrùka olófíṣẹ́ lọ́wọ́ tó ní traditional wedding wà legal binding. Many many things wọ́n absurd tó ń sọ lánàá, but ó ń parọ́ tán rẹ̀ ni. And bí ṣe wo ó ní ẹ ìyẹn bí kí ló dé jẹ́ pé sìn ló ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Ó ní lọ́ọ̀yà àwọn ló ní kó máa sọ̀rọ̀, lọ́ọ̀yà àwọn ló ẹ̀ṣẹ̀ ní kó ń jáde sí kó ń sọ̀rọ̀ láti jọjọ ìgbà tọ́lọ́pàá ń pè ẹ́ tó ti issue arrest warrant fún ẹ. Ìsín ni lọ́ọ̀yà ẹ̀ṣẹ̀ wá kó ráyè kó jáde kó wá sọ bí ọkọ ẹ̀ ṣe kú. Gbogbo ní question yẹn tí yẹn béèrè, kò sí èyí tó béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni Mohbad, kí ló ṣẹlẹ̀ tí Mohbad fi kú, CCTV inú ilé Mohbad, kí ló ṣe dé disappear. Gbogbo àwọn questions bẹ́ẹ̀ yẹn tó yẹ kó béèrè, ìyẹn ò béèrè. Mo mọ̀ pé wọ́n arrange interview yẹn ni, kò gbọ́dọ̀ jẹ́ normal interview, arrange ni. Wọ́n lè ti máa fún ní questions tí interviewer máa béèrè, wọ́n ti máa fún. So gbogbo ẹ̀ question tó ń bí yẹn lẹ́nu ẹ̀ ṣe ń yá láti máa dáhùn yẹn. And many things tó sọ mẹ́rin ó tún yàtọ̀ sínú kan tó wà ní CTC ti coroner inquest ẹ̀, ó yàtọ̀ sí àwọn kan bẹ́ẹ̀. Gbogbo bí wọ́n bá jókòó ọ̀, o ò lè purọ́ kó perfect. Wọ́n padà máa kó, wọ́n padà máa kó bára ẹni, wọ́n máa padà máa kó, wọ́n máa kó bára ẹni. Mo dàgbà sọ pé ó dàbí wọ́n ní plan kan, wọ́n ní plan kan táwọn people tí wọ́n ń gbègbèsẹ̀ lórí fa ọ̀rọ̀ ní interview yìí. Wọ́n ní plan kan tó fẹ́ fi exonerate rẹ̀. Ẹ wo bóyá tún indict àdúrà lánàá, ó ti indict àdúrà lánàá o. Bàbá, ẹ bá sọ fún wọn kọ́ wá good PR. Tí bàbá náà bá lè jáde, kọ́ wó èèyàn tó máa já alágbẹnusọ fún wọn, tó máa já alágbẹnusọ tó mọ̀ pa sórí yìí, láti lè máa jẹ́ kí ó máa fún àwọn èèyàn ní information from time to time. Tàbátẹ̀lẹ́ ní ọ̀lẹ́ báyọ̀ mi ṣe lórí, mò ń gbọ́ tí lórí platform kan tí Gùrẹ́sì náà tó ń ju jibes, àwọn oní CCTV onígbà ọláwo. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú bàbá, ọjọ́ wo lẹ jáde rí yàtọ̀ sí pé ìgbà tó lẹ sick? Ìgbà wo lẹ jáde rí tẹ́ bẹ̀rẹ̀ sí ní educate àwọn èèyàn ní pé bí nǹkan ṣe ń lọ rèé? Ọ̀gbẹ́ni yìí ló gbìyànjú fún wa, ló jẹ́ ká tún ní interest nípa case, ló jẹ́ kí a tún rí lead nípa ikú tó pa Mohbad lórí case. Ẹ wà níbì kan, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ju jibes ẹ ó ní CCTV kò sí kankan náà mọ́, 3 seconds video. So Mr. Guresi, sẹ́yìn náà try láti gbìyànjú sọ pé irọ́ ni 3 seconds video yẹn ni. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá ò kí àwọn èèyàn gidi kó mọ́ra o, nítorí mi believe pé bàbá gan ó recognize 3 seconds video yẹn, irọ́ lọ́kàkún àbí ẹ ọdún náà tẹ ti ìyàwó ọmọ wọn ti indict ọmọ wọn. Gbogbo tẹ̀ ń bò tí bàbá náà ní, tí bàbá bá jẹ́ pé ó ní good PR ni, nǹkan tí bàbá ń bò tó sọ láti jọjọ yìí, ó jẹ́ kó ti lè jáde o, nítorí mo àṣọ pé bàbá máa mọ̀ pé ikú báyìí ló pa ọmọ òun o. Kò dẹ́sálí, kò ń ṣe ẹ̀ṣẹ̀, kò ń ṣe ẹ̀ṣẹ̀, allegation ni ó allege èèyàn ni, kò ń ṣe ẹ̀ṣẹ̀ ẹgẹ́tì, kò ń ṣe ẹ̀ṣẹ̀, ó allege ni. You understand? Ẹ jọ, ẹ bá kí bàbá wa good PR láti máa jẹ́ alágbẹnusọ fún bàbá, láti máa jẹ́ kí àmọ́ bí nǹkan ṣe ń lọ, káwọn bíbú yìí kọ́ máa ṣe kí ni override wa, àbí pé kọ́ máa jẹ́ pé ọmọ alẹ́ ti ṣe nǹkan tó máa exonerate Wùmí kúrò nínú ikú tó pa Mohbad.
Andy lókè.
So ẹ jẹ́ kí mi dúró bẹ́ẹ̀ sà.
All right, thank you very much. Andy, kí ló dé tó ń sá fún About that for today o. Onílé, ó rẹ everybody wa. Èmi gan fúnra mi, ó rẹ̀ mí. Andy.
Láti sinẹ́ mi sá máa ń wá bẹ́ẹ̀ náà.
Mo mọ̀ pé ó máa wọ̀ òkè ń gòkè ni mo mọ̀.
Ẹ nǹkan tí n bá lè dá sí ni mo máa dá sí.
Ah, Andy, brother mi, àfà.
I'm fine, láti sinẹ́.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó wá sọ láti ìgbà yẹn wá ṣe ń ṣẹlẹ̀ ń sìn.
Well, let me Yeah, ó ti di dandan, ó ti di dandan kó ṣẹlẹ̀. You understand? I think let me quickly make a contribution from interview tí Wùnmí Adébánjọ ṣe lánàá. To me, this is my own understanding. Kò ń ṣe Joseph Alọ́ba ló ti jáde. Nǹkan tó ti jáde, Odógún of Justice for Mohbad, òun ló ti jáde. Odógún of Justice for Mohbad, òun ló ti jáde. Odógún yẹn tún lórúkọ ẹ̀mí. Orúkọ ta tún ń pè é, the stone wey the builder refuse na he come back come be the cornerstone.
Cornerstone.
Òun ni Yomi. Yomi ló ti jáde.
Yomi ni pressure, Yomi ni.
Pressure Yomi ló ti jáde. Kò ń ṣe pressure on anybody, because à ń láti sọ òótọ́. Tá a bá wo both family for 15 months tá a fi tẹ̀lé wọn, kò sí nǹkan kan tó jáde. Wọ́n kàn jọ ń ṣe interview, wọ́n jọ ń debunk ara wọn, wọ́n jọ ń fa ọ̀rọ̀ DNA DNA. Ikú tó pa Mohbad là ń bi wọn. Ikú tó pa Mohbad, òun là ń bi wọn. It's very simple. But having said that, ṣé ẹ rí i pé ó kó bá àdúrà lánàá nínú interview? Ó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Nǹkan tó ń ṣe ni pé ó rí i pé àdúrà ń jáde. For some reason, àdúrà ti jábọ́. Ẹ má yà ká purọ́ fúnra wa, àdúrà ló ṣàtìyọ̀mí.
Of course.
Now, ó fẹ́ fi yí àdúrà pé tó bá ṣòṣì, tó bá jábọ́ sí, ìwọ gan wàá ṣe kí ni? Wàá go down. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣe understand? Nǹkan tó ń ṣe nìyẹn. But ṣé ẹ rí i pé mo dẹ̀ tún rí kinní kan ní orí TikTok yìí, ó dàbí wọ́n ti lọ recruit àwọn tó ń cut video, àwọn blogger kéékèèké. Tí ẹ bá wò ó, interview ẹ̀ ló ń trend, tí wọ́n dẹ̀ ń defend ẹ̀ everywhere. But the question we need to ask ourselves is now, àwọn blogger tó wà nínú Justice for Mohbad gangan, ibo ni wọ́n wà? Èèyàn mélòó ló ń cut video? Gbogbo narrative tá à ń ṣe, explanation tá à ń ṣe lórí interview, ibo ni wọ́n wà? Mélòó ni wọ́n ló ń gbé? This is the question we need to ask ourselves. Ṣe understand? Now, ẹ rí i pé interview tí Wùnmí Adébánjọ ṣe lánàá, gbogbo nǹkan tó ń sọ, ọ̀rọ̀ Liam ló ń sọ, ọ̀rọ̀ baby Liam ló ń sọ. Kò sọ pàtó ikú tó pa Mohbad, kí ló ṣẹlẹ̀. Nǹkan táwa fẹ́ mọ̀ nìyẹn. Ṣé ẹ rí, ó wá gbé Liam wá láti wá fi ra sympathy ní public lánàá yẹn ni. But fún ẹni tó bá máa gọ̀ ọ́ ní àwọn tí ò lọ́pọlọ. But nǹkan tẹ́mi fẹ́ ká ṣe ni pé ẹ jẹ́ ká ti Yọ̀mí lẹ́yìn bá ṣe máa tì í lẹ́yìn. Ẹ má yẹ ká purọ́ fúnra wa o. Justice for Mohbad ti kú tẹ́lẹ̀ o. Yọ̀mí ló dé ló wá jí o. Yọ̀mí ló dé, òun ló wá jí. Jíjí tó wá jí.
Because máa gbọ́, Brandy, because tí ó bá sí update Yomi tó ń fún wa back to back, ká ẹ imagine kó má sí Yomi, kí là bá máa ṣe báyìí? Kí la fẹ́ máa sọ ń pa ẹ̀?
Láti sinmi, kí n dáhùn lẹ́nìí, Yọ̀mí ò sí lórí TikTok, kò sí lórí Black App. Ẹ wo gbogbo ẹ̀ ṣe dá lọ, ẹ wo bó ṣe dá. Tí ó bá ń ṣe Yọ̀mí ni, kò sí nǹkan tá a fẹ́ máa ṣe. Àwọn these two family, wọ́n ti gbé wa trabayé for 15 months. Ẹ má yẹ ká purọ́ fúnra wa, but ẹ jẹ́ ká ti Yọ̀mí lẹ́yìn, ẹ jẹ́ ká jáde May, February 27 yẹn, ẹ jẹ́ ká jáde.
All right.
Ká tì lẹ́yìn. That is my own contribution.
Thank you very much, Andy.
Me so
Ẹ jọ, ẹ bọ́dá láti ẹ jọ, one more thing tí fẹ́ jẹ́ kí a mọ̀ lára information kan tí mo wo interview.
Ẹ ó dọ̀, ẹ jẹ́ ká Ẹ jẹ́ káńdì ṣètò máa.
Ok, ah, ok, mo pọ́ ti ṣe tán ni. Mo pọ́ ti ṣe.
Kò sí orí platform tí mo lè gùn láti sinẹ́, but tí n bá ti débẹ̀, máa wọlé. Èmi ò lákàntì méjì, àkáǹtì kan ni.
I know, I trust you.
Grudges with anybody, and I'm going to say this: nígbà tí African TV bẹ̀rẹ̀ wèrè ẹ̀, Mo distance ara mi. Nígbà tí chairman bẹ̀rẹ̀ wèrè ara ẹ̀, mo distance ara mi. That is my life. Ẹni tí n bá ti rí tí ò bá ti fi òótọ́ ṣe justice, máa sún fún ni. That is my own contribution.
Thank you.
Thank you.
Ẹ kí ló ń ṣẹlẹ̀?
Oya, one more contribution mi, sir. Mo wo interview VDM pẹ̀lú Maisi, interview VDM pẹ̀lú Maisi.
Ẹ ṣe pápá
Mo àwọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀, mi lérò pé ó ti trend lórí internet, wípé Wùnmí pẹ̀lú SI, ó ní SI yẹn òun ni manager Mohbad. SI ló ń pè, obìnrin ni ó lóun àti ẹ̀ pé lesbian kínní ni wọ́n. Nígbà àwọn méjì pé kò ṣe nǹkan tó jẹ́ secret rárá, nígbà Wùnmí àti SI, obìnrin sóbìnrin, wọn tún bára wọn sùn. So ó ní ọjọ́ matter NDLEA yẹn ni Mohbad sọ ọ̀rọ̀ tí bàbá sọ wípé Wùnmí ó ń bẹ́ lòmí sùn lẹ́gbẹ̀ẹ́ nínú ilé Naira Marley, lẹ́gbẹ̀ẹ́ yàrá táwọn jọ wà.
All right.
Ń sọ, but kí ni reason tí Wùnmí ti jẹ́ lesbian tí ariwo yẹn náà sì ń ta?
Ẹ yá fún ẹni láàyè, ẹ bá mute.
Ah.
Adéọlá, Adéọlá, ẹ mute kẹ́ sọ̀rọ̀ kí n tó máa lọ. Mo nálejò.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, mo kàn ń follow wọn ni, so mo kàn ń listen ni, not really pé mo ní any contribution.
All right.
Thank you.
Ẹ ṣe tó tọ̀. Ẹ̀yin tèmi, mo rí iná o, wá tún dọ̀là tún máa continue.
All right, Uncle Betsy, thank you. Ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣe kí
God bless everyone. Let's support Yomi. Like they said, 27th is here.
Já support Yomi.
Anything we can do to support, please. Let's do it. Thank you.
Ẹ̀wọ̀n náà mọ̀ pé ẹ̀yin Yomi làwa wà.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin fans mẹ́tẹ̀, má gbàgbé birthday mi ní London o. Ẹnìkan ló sì sọ support mi, ẹ tí support mi o. Ẹ má gbàgbé birthday mi. Mo ní láti ra ticket. Mo dẹ̀ ní la mo ní ìdẹ tó máa ra ticket fún mi. Mo dẹ̀ ní ìdẹ tó máa tí a máa dé sí lọ́dọ̀ ẹ̀. Tẹ bá lè volunteer ká dé sọ́dọ̀ yín, á dé sọ́dọ̀ yín. Tẹ bá wà accommodative bí eyín, ẹ má gbàgbé mi o. March ni ká lè tètè plan ẹ̀ kó lè lọ bẹ́ẹ̀. Tó bá dọ̀la, màá sọ fún jọ̀ ní. Ó dàárọ̀.
Wọ́n nígbà wo date?
All right, sir. Bye.
21st of 22nd of March.
Wọ́n ní date.
March 22nd ní birthday mi. March 22nd. You will stay with Andy. No, bóyá Andy mọ, bóyá mo ń bọ̀. Ok, ṣé ti arrange ọ̀dọ̀ Andy fún mi ni?
Ẹ̀ nà èèyàn méjì ló ti ra ticket now. Àbí Uncle Lati?
Ẹ ẹnìkan ló sì get back sí mi, èèyàn kan. Èèyàn kan.
Ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀.
Wọ́n fún mi ní £100 nínú owó ticket mi.
Ẹ lọ fọkàn balẹ̀.
Alright. Noted. Abi sexy wàá gbayì. London ni o. Yóò wá tẹ̀lé mi lọ London. Anyway, tó bá dọ̀là, màá tún join ní lọ́nà àrà tuntun mi. Ẹ jẹ́ ká support Yomi Fábíyì. Yomi Fábíyì.
Ẹ ojú.